My way now, mo ti fẹ́ débẹ̀ yẹn. Ah, ah. Baba, calm down now. Ah, nǹkan.
Bí pé mo ti gbàgbé chájà mi, àbó wà nínú báàgì yẹn.
Charger.
Bá check, bá check, ó wà important gan.
Kò sí bíbá ẹ, kò sí bíbá ẹ.
Mo máa ní láti délé nìyẹn o.
Bóyá ṣapali ṣapali.
One minute, mi ò ní pẹ́, mi ò pẹ́, 1 minute.
Ó sì máa ń ṣe jákujàku ní. Oh God. Wow. Oh my God. Yeah, fine girl, what's up now? Hello? I'm talking to you now. Come on. What's up now? Yes, I'm talking to you.
Èmi?
What's up now? Yes. How far? How you dey?
Orí mi.
Ah, you dey whine me? I can see you now.
You see me?
I see you very, very clearly.
Thank God. I need your help.
You?
Jọ̀ọ́, jọ̀ọ́, mo need help ẹ. I need your help.
My help?
Yes.
My help, as how?
Yes.
See, tó bá ti jówó, I don't have any money with Eh.
It's not about money. I was in there, dead. In short, I'm a ghost.
You are a
Ghost, please. I was not joking. I need your help. I mean it.
How could that be possible? Ah, báwo mo ṣe máa rí ghost?
Please.
You are a ghost and I can see you. How come? It's not possible.
That's the reason I was.
It's not possible, jàre.
Àbọ̀ ló dé yẹn.
Don't mind me, jàre. She that is a ghost. She now.
You cannot see me. I'm a ghost. I've already told you.
Ọmọ ṣe. Dákun já lọ jàre, time ti lọ already, dákun já lọ.
I told you.
You are a ghost.
Yes, I need your help.
You are a ghost.
Please, I Please help me.
Don't follow us o. What is the problem now? Get back now. Can't you see her?
No, please help me. Help.
Èmi ò láì tẹ̀ bá, èmi ò ráyè òṣì bá.
This year, how come? Go back now. What is your problem?
Action.
Action.
Mo fẹ́ bá yín ká ní ó ti gbẹ ni.
Mi ò bẹ́.
Ẹ jẹ́ bá yín ká ó ti.
Mi ò bẹ́, mi ò ní kó ká fílẹ̀ má kàǹkan mi.
Bọ̀ kí ló dé máa ń ṣe báyìí náà máa wáyà ń jánu léyìí ni kí ló wà bí kí bá yín ká sọ?
Ó dà, mọ́ bínú, mọ́ bá mi kà má kà.
Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí bá yín ká sọ yìí, kí ló wà ń bẹ̀?
Oníṣòro, oníṣòro, mo ní kó mọ́ kaṣọ fílẹ̀ má kàǹkan mi.
Ẹ bọ̀ kí ló dé ń pariwo mọ́ mi? Kí ló dé? Ẹ jẹ́ ń bá yín.
Fílẹ̀ má kà.
Kí ló fẹ́ lè lẹ́yìn sìn? Ṣé nǹkan tá à ń ṣe ìbàyí fọ́ ni? Ṣé nǹkan tá à ń ṣe ìbàyí sọ fọ́ ni tó ń rẹ́rìí bí kíní?
Dó ta ló ń bá sọ̀rọ̀?
Ọ̀dẹ̀ yìí ni jàre, ó ṣe máa kàn máa ń ṣe bí.
Ta ni, ta ni, ta ni?
Mr. Man, yes sir.
This is your third time tí wàá fún mi problem mi.
Sir, ẹ̀yin náà ẹ rí náà. Ẹ
Ṣé nǹkan tó sọ ń sọ wà ní script? Ta ló ń rẹ́rìn-ín sí? Owó yóò wà Okay.
Sir.
Kò tẹ̀ normal.
Sir, mi kankan ò ṣe mí sir.
You know what? Eh? Dá owó mi padà.
Sir?
Dá refund my money.
Ah, sir.
Read my lips. Refund my money.
Mo ti náwó sir, ẹ jọ̀ọ́.
Owó ló.
Mo ti náwó rẹ jẹ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Tó bá
Sọ̀rọ̀ náà, sọ̀rọ̀ náà.
Ṣé o tó bá náà wàá dá padà? Ẹ́ wàá mi ìfẹ́ kọ́ nǹkan tó police station. Ẹ́
Ìwọ.
Ó jẹ́ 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 jẹ́.
O ti rí nǹkan tó ṣe báyìí. No, ojú rẹ ti já báyìí. Ẹ o ti ṣe nǹkan tó fẹ́ ṣe àbí? Tó bá bílẹ̀ ayé rẹ já, tó bá ti bílẹ̀ ayé rẹ dá tó tẹ̀lé mi, tí ì bá pa ẹ́, wèrè ó ṣe ti kú tẹ́lẹ̀, tí ì bá sí ẹlẹ́sẹ̀ òkú mi lọ́mọ rẹ̀. Ah! Wọ́n lọ, mo fẹ́ wọ́n báyìí, wọ́n láyé. Ah! Dára, dára. Mo ti fẹ́ wọ́ ibà.
Ilé tó lágídí báyìí.
O ti dé ibà. Ní o sọ fẹ́ ba ayé mi jẹ́ ni. Kí ló fẹ́ gbà nù ayé mi? Kí ló tó fẹ́ ba tèmi jẹ́? Kí ni wàhálà rẹ gan? Kí mo gbà lọ́wọ́ ẹ̀? Kí ni wàhálà báyìí? Stop following me! Kí ló dé?
Èló gọ́gọ́ lowó tán ní pé kò transfer?
50,000.
50,000. Fi ń dààmú ara ẹ nínú ọ̀run.
Hey, where would I get the money now? Ibo ló ti fẹ́ kiri? Owó tí mo ti gbà láti last month.
Màá fún ẹ 200,000.
Eh, you say?
If you are ready to help me.
Èló?
Màá fún ẹ ní 200,000 tó bá ready láti help me.
200,000. But what is the condition sef? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? What is the help all about?
Okay, me and my boyfriend went to the hotel and mo dey snob. So there is one bead in my bag, one white bead like this. Tó bá ti wọlé, kó kàn fi sí mi lọ́wọ́, màá jí padà. Tí má ti jí, màá fún un lówó ẹ̀.
Ah, there is one bead inside your bag.
Yes.
So I should take it and put it inside in your own hand.
Yes.
Then when you wake up now, when you now wake up, you now give me my money, abi?
Yes, màá fún ẹ lówó.
You think I'm stupid, abi? Báwo Ló ṣe máa mọ̀ nígbà tó bá jí pé èmi ni mo help ẹ? How will you know me again?
Okay.
Ó ti rí dìde rí.
Má jẹ́ ká prolong matter. Ṣe bó ní smartphone àbí?
Of course I have.
Okay, bank wo ló ń lò?
GT now.
Login account details mi sórí fóònù ẹ̀. So you do the transfer by yourself.
Are you using GT?
Yes.
That one is better. Oh yeah, call your.
But you will help me o.
Ah, I will help you now. So far it's money. Ah, owó la pè kudi. Oh yeah, call your account details. Call your, what is the login?
58.
58.
That's the password. 58.
What is the name now? Ah.
Wúràọlá.
Wúràọlá.
Yes.
Password.
58.
58.
72.
72.
62.
62.
10 13.
13. Ṣé a gùn báyìí náà? Okay.
Just 200,000.
₦10 million.
Just 200,000.
Done.
Okay.
But before I could go anywhere now, before I could go anywhere, I have to eat.
Let's go now.
I have to eat.
You have to.
Yeah.
Na na na. Ìfẹ́ yìí ga o.
Up and down.
Ìfẹ́ yìí ga o.
I dey craze, abi wetin do me?
Ibo là ń lọ jàre? Inú ilé àgbẹ̀.
Ah, I dey craze, I dey craze.
Wetin happen?
I dey craze.
I wan come see my friend there, so abeg.
Wetin? I go slap your face, abi wetin do me? I dey craze.
Hey, what happen now? I wan go.
Kai, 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 I go. Kai, wetin happen?
Okay.
Wetin?
I wan see my friend inside.
Eh, wetin do your friend inside?
I wan see somebody now, say mi lè wọlé.
Somebody no get any name.
Wo, èmi ò pé mi ò ráyè ògbó rẹ̀ mi lọ tẹ̀lé jọ.
What is your problem?
I dey craze.
Did you forget we have a deal?
Eh,
You already collect 200,000 from me.
Ẹ̀rí ayé báyìí tí mi fẹ́ fi help náà, that is why I don't want to help anybody.
I dey craze. Ai, kai. Kai.
Aboki. Aboki náà. Aboki.
Wetin do you?
Aboki.
Oya, ya, ya, you want your friend?
I want to friend now.
Enter, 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 enter. Oh, oh.